Olúgbòso, kí ni mo ṣe tẹ́nì kò ṣe rí? Torí pé mo kí ọmọ ẹ mọ́lẹ̀, mo tó aṣọ ẹ̀wù, ó wá torí òun kógun bọ̀. Tó bá kógun jà wọ́n, já kógun jà wọ́n. Ẹjọ́ ẹjọ́ lọ yàrá ìyá yín.
Ta ló fẹ́ kú? Ó yá, níbo ẹ̀yin kan? Dọ́dọ́dọ́dọ́dọ́. Ọ̀ bàbá ẹ̀ padà àjẹ́ tiẹ̀ lé.
Àbínú kó tó yẹ pẹ̀lú bá ń darí dúró tó jùlọ lọ́nà jẹ́rẹ̀ pàtí sìmẹ́ǹtì fún yín lọ́la kẹ́ẹ̀bù bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Inú ayé ló ń lọ yìí o. Ẹ o ti gbà yọ̀ǹda báyìí.
Nínú ayé mò ń lọ yìí tí mo ṣe freedom.
Ọjà ilé olùfẹ́ ra tó ti fẹ́ máa kó.
Ó fẹ́ máa fi ẹ̀wọ̀n dẹ́rù bà wá, àwọn ò lè ṣẹ̀wọ̀n o. Ṣùgbọ́n wọ Olúgbòso, mo promise ọmọ rẹ̀ fi ń dá ẹ lójú wípé èmi ò ní lọ sọ́wọ́n bẹ̀tù lọ ń lọ sọ́run.